Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí. Ẹ káàbọ̀ sórí ìkànnì lẹ́ni. A fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àti àwọn ìtumọ̀ àwọn ọ̀rọ̀ wa lédè Yorùbá. Ẹ káàbọ̀, ẹ máa bá mi ká lọ. Ṣé dáadáa ni mo bá yín? Èmi ọmọ yín, àbúrò yín, ìyàwó yín náà ni, Omidan Abibat. Good morning, good afternoon, good evening, wherever you are watching or listening to this YouTube channel. Welcome to my YouTube channel. Today we want to talk about words and their meaning in Yoruba. Let's get into the business of today. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì. Àwọn ọ̀rọ̀ tí a máa sọ̀rọ̀ lé lórí lónìí ni àwọn ọ̀rọ̀ Yorùbá àti àwọn ìtumọ̀ wọn ní ọlọ́kan-ò-jọ̀kan. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lórí ni bí àwọn ọ̀rọ̀ ìkíni àti àwọn ọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ nínú èdè Yorùbá tó yẹ kí a mọ̀, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Yorùbá, àwọn ọ̀rọ̀ ìkíni wọn, àwọn ọ̀rọ̀ bíi good morning, ẹ káàárọ̀, ẹ káàsán is good afternoon, ẹ káalẹ́, good evening, ẹ káàbọ̀ is welcome, ó dàbọ̀, goodbye, how are you, báwo ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́lọ́kan-ò-jọ̀kan. A dẹ̀ ní àwọn ọ̀rọ̀ àṣẹ bíi wá, come, lọ, go, jẹ, eat, gbà, take, orúkọ, what is your name? A tún ní àwọn ọ̀rọ̀ bíi ṣòkòtò, trouser, ìwé, book, school, ilé ẹ̀kọ́, aṣọ, clothes, bàtà, shoe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní rí jù báyìí lọ lónìí. Ó tún dìgbà kan náà. Èmi ọmọ yín, ìyàwó yín, àbúrò yín, ọ̀rẹ́ yín náà ni, Omidan Isiaka Àbíbá Olúwadámilọ́lá. Stay tuned for more. Like, subscribe and share.